Ìwọ nìyẹn, dákun máa ṣe lọ. Mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣayé, mo fẹ́ ṣe dúníyà. Ayé nìyẹn, ìwọ nìyẹn, dákun máa ṣe lọ. Message tí mo fẹ́ pass fún wa láàyè yìí lónìí, mi ò ní tí ì pass ẹ̀ nítorí mo fẹ́ ká wọnú ilé yìí ná. Ìwọ gẹ́gẹ́ fúnra láàárẹ̀, ìwọ náà ó ti mú message yẹn kí n tó sọ. Ọkùnrin wa yóò rẹ́ kọ́kọ́ nu fídíò yìí, obìnrin náà rẹ́ kọ́kọ́. Ilé former president Nàìjíríà láǹbẹ̀ yìí, Shehu Shagari, Shehu Usman Shagari. Ilé táwa ń wò yìí, tá à ń fi àwòrán rẹ̀ hàn wá yìí, níjọ́ kínní àná tí wọ́n kọ́ ilé yìí, ilé àwòṣífìlà ni. Níjọ́ kínní àná tí wọ́n kọ́ ilé yìí, kò mọ̀ lẹ́gbẹ̀ẹ́, kò mọ̀ ní ilé tá a lè fi wé. Níjọ́ kínní àná tí wọ́n kọ́lé yìí, security ó mọ̀ kún tàbámú mọ̀ ni. Kò mọ̀ sẹ́nìkan tí ó láyà tí ó wà ní òun ṣe orí bákan tí ó wàá súnmọ́ ẹnu ọ̀nà ilé president. Àwọn gbà tí ò sí nílé mọ́, kò sẹ́bí ń bẹ̀, kò sára ń bẹ̀, ilé wa di ilé koríko. Ń túmọ̀ yìí pé gbogbo ń tá a bá nílò ní pátá, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo tó bá gbà pátá ní ń fún, èmi náà gbọ́dọ̀ dolówó, ó padà dì í. Àwọn ọmọ gbàgbé kó ó padà kó lẹ̀. Gbogbo tó bá gbà pátá ní ń fún, àní yóò dáa fún mi sẹ́, ló dì í. Tó bá ti ní wèrè lórí, ó dì í. Àwọn ọmọ gbàgbé pé ó padà kó lẹ̀. Àní gbogbo tó bá gbà ní ń fún, kódà tó bá gba kí n lo odidi ọmọ, wàláhì, ń kọ́lé, ń ra mọ́tò, ló nílò. Nínú ọgbà tá a wọ̀ yìí, àwọn iye mọ́tò tí ń bẹ nínú ọgbà yìí tó ti dógun síbẹ̀ tí ò rẹ́ nìkan kan gún mọ́. Ilé là ń wò lọ́ọ̀kan yìí. Láyé lánàá tí wọ́n bá gúnyàn nílé yìí, ojúlówó ilé ni wọ́n bùn. Láyé lónìí tó bá ní alágbájá ọmọ lágbájá mọ́ wá bọ̀ wá gbélé yóò ní ilé àtijọ́, èmi ò lè gbé bẹ́ẹ̀. Àwọn ilé ọ̀hún là ń wò yìí. Àwa wọlé odidi president nígbà tí ò sẹ́nì kankan bẹ̀ mọ́ tí ń gbénu lé. Ó wá di ilé ewé, ilé koríko. Kò wá sí security mọ́, kódà àwọn àlùmọ́ǹgì yìí ni wọ́n ń gbénu lé. Gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí ipò lónìí, ẹ sọ fún wọn kí wọ́n lo ipò náà dáadáa. Ìkan lára àwọn akọrin ó ní innal manasiba la tadumu li ahliha in kunta tunkiru fa ainal uwalu. Ó ní gbogbo ẹni Ọlọ́run bá gbé sípò, ó ní kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. In kunta tunkiru fa ainal uwalu. Ipò tó ń lò lónìí, àwọn kan ni wọ́n lò lánàá, àwọn kan sì tún ni wọ́n lò lọ́la. Ipò yẹn ó padà wá di ipò ẹlòmíràn. Òun bẹ láyé ni wọ́n ń pè ọ́, ni wọ́n ń kì ọ́, ni wọ́n ń sà ọ́. Inú rẹ̀ náà wá ń dùn pé èmi nì, èmi nì, èmi nì. O ò jẹ́ fi mọ Ọlọ́run, o ò fi gbogbo ń tọ́lọ́run fún, o ò ṣe fi sin Ọlọ́run. Bípò ò bá fi ọ́ lẹ̀, ìwọ sì fipò lẹ̀. In kunta tunkiru fa aina.